Látòrí ayélujára, Ọlámídé Ọlásànlóye lórúkọ tèmi. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kínní, igbákejì ààrẹ tẹ́lẹ̀ rí Ọ̀mọ̀wé Yẹmí Ọ̀ṣínbàjò ló ti ń dúpẹ́ lọ́wọ́ ìyàwó rẹ̀ fún àdúrótì rẹ̀ àti ìfẹ́ tí ó fi bá lò. Ó ní títí láéláé lòun máa máa nífẹ̀ẹ́ ìyàwó òun, ìyẹn Dọlápọ̀ Ọ̀ṣínbàjò, wípé ó fi hàn òun wípé ìfẹ́ òtítọ́ ṣì wà, pé kì í ṣe àròsọ. Ó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé ó fún òun ní ìyàwó gidi. Yẹmí Ọ̀ṣínbàjò sọ eléyìí bí òun àti ìyàwó rẹ̀ ṣe ń ṣe àjọ̀dún ọdún 35, ìyẹn 35 years tí wọ́n ṣe ìgbéyàwó. Ó ṣe eléyìí bí ó ṣe fi àwọn àwòrán òun àti ẹbí rẹ̀ yìí tí ó rẹwà sórí ìtàkùn ayélujára, tí ó sì ń kí òun àti ìyàwó rẹ̀ kú àjọ̀dún ìgbéyàwó náà. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kejì, ẹni tó fi ìgbà kan jẹ́ ààrẹ ilé ìgbìmọ̀ aṣòfin tẹ́lẹ̀, Abubakar Bukola Saraki, ló ti ń kí igbákejì ààrẹ tẹ́lẹ̀, ìyẹn Àtíkù Abubakar, kú ayẹyẹ oríkádún lánàá tí ń ṣe ọjọ́ 15 oṣù kọkànlá, ẹni ọdún 88, ìyẹn 78 years láyé. Ó wá ṣàdúrà fún wípé Ọlọ́run á túbọ̀ fún ní okun àti agbára àti àlàáfíà pẹ̀lú ẹ̀mí gígùn láti lo ìgbé ayé rẹ̀ tó kù. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹta, ìlúmọ̀ọ́ká oníròyìn, oníṣòwò, agbaninímọ̀ràn lórí ayélujára àti olùdíje ààrẹ tẹ́lẹ̀, ìyẹn Olóyè Délé Mọ̀mọ́dù, ló ti jẹ́ kí ó di mímọ̀ wípé òun ò tún díje dupò fún ipò ààrẹ mọ́. Ó ṣàlàyé ìrírí rẹ̀, ó sọ bí ó ṣe fi 50 mílíọ̀nù ra fọ́ọ̀mù nínú ètò ìdìbò èyí tí ó kọjá tí kò sì sí ẹnìkankan tí ó dìbò fún un. Ó ní owó náà ò bá ti ra àwọn dúkìá kọ̀ọ̀kan. Ó sọ bí inú rẹ̀ ṣe bàjẹ́ púpọ̀ lórí ọ̀rọ̀ yìí, wípé òun ò ná owó yẹn síbi tí ó ti máa so èso rere fún òun. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹrin, orin ìyìn àti ọpẹ́ ló ti ń ti ẹnu òṣèré àgbà Mama Rainbow jáde bí ó ṣe sọ gbogbo oore, ìfẹ́ àti àánú tí ó ti ń gbà lọ́wọ́ Ọlọ́run láti ọdún 1942 títí di àsìkò yìí. Ó lọ sí iwájú Ọlọ́run pẹ̀lú ọkàn tó kún fún mímoore àti ìdúpẹ́. Ó ní oore ọ̀fẹ́, ìfẹ́ àti àánú Ọlọ́run ló mú òun la ìdojúkọ àti àwọn ìdánwò kọjá. Ó tún dúpẹ́ wípé Ọlọ́run gbé e ga nígbà tí òun ò tiẹ̀ lérò wípé òun lè dìde, tó sì fún òun ní okun àti agbára láti tẹ̀síwájú. Ó dúpẹ́ púpọ̀ lọ́wọ́ Ọlọ́run fún ààbò àti iṣẹ́ ribiribi èyí tí ó ń ṣe lórí ayé rẹ̀.
Ẹ jẹ́ ń dúpẹ́ fóníbùwọ̀rẹ́, ẹ jẹ́ ń dúpẹ́ fóníbùwọ̀rẹ́.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀karùn-ún, ìlúmọ̀ọ́ká òṣèré ti àwọn onígbàgbọ́ Mike Bámilóyè ló ti sọ̀rọ̀ nípa àwọn wòlíì tàbí òjíṣẹ́ Ọlọ́run tó jẹ́ obìnrin ṣùgbọ́n tí wọn kì í dúró nílé pẹ̀lú ọkọ wọn. Ó ní kò sí ibi tí wọn ò ti lè lọ ṣe iṣẹ́ Ọlọ́run. Bí àwọn tó pè wọ́n bá ṣe ń gba yàrá àgbàfẹ́ èyí tí ó dára fún wọn ni wọ́n máa ra àwọn oúnjẹ èyí tí ó ládùn fún wọn pẹ̀lú, tí wọ́n sì máa gbàgbé wípé àwọn fi ọkọ sílẹ̀ sílé pẹ̀lú àbúrò, ẹ̀gbọ́n tàbí ọmọ ọ̀dọ̀. Ó ní wọn ò lè ṣe kí wọ́n má kúrò nílé fún bíi oṣù 2 sí 3. Ó wá sọ fún wọn wípé lótìtọ́ ni wípé wọ́n lọ ṣe iṣẹ́ Ọlọ́run. Ó ní kí wọ́n máa ṣe pẹ̀lú ìwọ̀ntúnwọ̀nsì. Ó ní nítorí ẹlòmíràn tí ọkọ rẹ̀ bá gbìyànjú láti lè ní kí ó dín gbogbo ìrìn àjò yìí kù, ó ní ohun tí wọ́n máa pariwo ní wípé ó fẹ́ paná ògo mọ́rú ìyàwó bẹ́ẹ̀ lára. Ó ní ṣùgbọ́n tí wọn ò sì rántí wípé ọkọ wọn nìkan ni wọ́n fi lẹ̀ nínú òtútù, nínú ooru tàbí nígbà ọyẹ́. Ó ní kí gbogbo wọn rí dájú wípé wọ́n wá àtúnṣe sí ọ̀rọ̀ náà. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹfà, ìlúmọ̀ọ́ká òṣèré ti èdè Gẹ̀ẹ́sì Patrick Dolly darapọ̀ pẹ̀lú àwọn tí wọ́n ń fi kùgbákùngbé ọ̀rọ̀ ránṣẹ́ sí ìlúmọ̀ọ́ká olórin Davido fún ọ̀rọ̀ èyí tí ó bá àwọn agbóhùnsáfẹ́fẹ́ orí asọ̀rọ̀mágbèsì sọ ní orílẹ̀-èdè US wípé orílẹ̀-èdè Nàìjíríà ń la àwọn nǹkan kan kọjá. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ni wọ́n ti ń sọ wípé kò lẹ́tọ̀ọ́ láti sọ irú ọ̀rọ̀ bẹ́ẹ̀, tí Patrick Dolly náà sì sọ wípé kò tọ́ sí Davido lẹ́nu láti ní kí àwọn ará òkè òkun má wá bẹ orílẹ̀-èdè Nàìjíríà wò, tó jẹ́ wípé bàbá rẹ̀ ní òwò tí ó tó bílíọ̀nù 2 dọ́là tó ń ṣe lórílẹ̀-èdè Nàìjíríà. Ó wá parí ọ̀rọ̀ rẹ̀ wípé kì í ṣe gbogbo aṣọ là ń sá lóòrùn. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀keje, ẹni tí ó jẹ́ àbúrò gómìnà ìpínlẹ̀ Èkìtì tẹ́lẹ̀ àti gbajúgbajà oníṣòwò Isaac Fayose ló ti fèsì sí ọ̀rọ̀ tí àwọn ènìyàn ń sọ nípa ìlúmọ̀ọ́ká olórin Davido fún ọ̀rọ̀ tí ó sọ níbi ìfọ̀rọ̀wánilẹ́nuwò kan lókè òkun. Ó ní bó tilẹ̀ jẹ́ wípé àwọn ènìyàn kì í fẹ́ sọ òtítọ́ ọ̀rọ̀, òun ló fà á tí àwọn ènìyàn fi ń tako òtítọ́ ọ̀rọ̀ tí Davido sọ níbi ìfọ̀rọ̀wánilẹ́nuwò yẹn. Ó ní ẹni tó máa sòtítọ́ tí ó sì máa máa ṣe iṣẹ́ ribiribi láì wo tàbí láì gbọ́ ohun tí àwọn ènìyàn ń sọ, òun ni àwọn fẹ́ gẹ́gẹ́ bí olórí lórílẹ̀‐èdè Nàìjíríà. Léyìí tó sì ṣàlàyé ohun tí ó ṣẹlẹ̀ sí òwò oúnjẹ tó ṣe níbi oṣù.
Mélòó kan sẹ́yìn. Ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé bí Davido ṣe sọ òtítọ́ ọ̀rọ̀ yẹn gangan gan lòun faramọ́, nítorí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà yẹn, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu náà, ó ti sọ̀rọ̀ nípa ohun tó ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà nígbà tí ó wà ní orílẹ̀-èdè Brazil. Ó rọ gbogbo ọmọ Nàìjíríà láti máa sọ òtítọ́ kí wọ́n sì máa ṣe é, nítorí ó wà lára ohun tí ó mú ìfàsẹ́yìn bá orílẹ̀-èdè Nàìjíríà.
Even our president confirmed the same thing. He went to COP to tell them in Brazil that, listen, the truth you don't know about Africa, let me tell you. Insecurity, can you walk at night in Nigeria alone by yourself? Is that night street light?
Kò ní jù báyìí lọ fún ròyìn lérèfé látòrí ayélujára, ṣùgbọ́n kí n tó máa lọ, ẹ jẹ́ ká rí wípé ní gbogbo ìgbà ni à ń sọ òtítọ́, nítorí ọjọ́ kan ọjọ́ kan òtítọ́ máa padà gbé wa débi tí a ò lérò wípé a lè dé láyé. Orúkọ tèmi ni Ọlámídé Ọlásànlóye. Ó tún dìgbà mìíràn tá ò tún fi ire àti ayọ̀ pàdé. Ire o.